Ẹ ra o, ṣe ṣílẹ̀ wọ̀ ni àbí ẹ béèrè yàn?
Kò sẹ́nì kankan tó ránṣẹ́ palájọ. Ìyàrá ni mo wá gbà ní hòtẹ́ẹ̀lì tí mo wọ̀. Aṣọ ńlá kọ́ lèèyàn ńlá o. Alright, mo ti ṣe ₦200,000, ta ló fẹ́ confirm?
Ẹ́.
Ṣé mo tó jẹ́ pé mo ní oríṣiríṣi business, mo wá di ẹni tí ò ní kankan?
Stop saying that. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ó kún ṣe pé bóyá àwọn èèyàn máa ń jẹ owó àjọ àbí wọ́n ń sanwó déédéé, àmọ́ bówó yẹn kọ́ ṣe máa ń pòórá láì ní àkáǹtì náà ni òye mi.
Ó jọ ìgbà tó débẹ̀ yẹn tó ń make payment, ṣé kò ń ṣe wípé o ti ń tọwọ́ bọ owó àjọ tó ń gbà?
Tí bá níwà tí mo rí rẹ̀ ń wò kò yà mí lẹ́nu, irọ́ ni mo pa o.
Kí ló dé ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run? Ò bẹ̀rù Ọlọ́run, olówó ogbó tí ń ṣílẹ̀kùn fólè, ọ̀rẹ́ ẹ̀ ń bẹ́ẹ̀ ṣiṣẹ́, oní kó máa bẹ́ẹ̀ fọ pátá, oní kó máa bẹ́ẹ̀ nu bàtà, kó máa bẹ́ẹ̀ dé bàtà, ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Èmi ń san ₦200,000 fẹ́yàn, mo ní kó bá mi nu bàtà jọta ló jẹ́ kó máa bá mi gbé bà, kó máa ru pọnpọ́n, kó máa lọ káàkiri tí ó bá ń ṣòwò.
Tí mo ṣe wà yìí, pìtìpìtì tó dé bá mi ó ju ìgbà tí Portable náà gàmú ṣòro lọ.
Ṣé orí nǹkan tí mo ríre ṣe fún ẹ yìí, eléyìí ló máa fi ṣàṣe mọ́.
Ìwọ tó ì tí mọ nǹkan kan, ó máa ṣe ẹrú mi tí ó máa fi kú ni.
Ẹ má ti àyè nígbà tẹ́ fẹ́ kú, ẹ wá sílé onílé, ẹ wá ẹ mọ́pàlejò ní wọ́n sọ kẹfẹ́ tún létò.
Ẹ ta ni ẹ gangan náà?
Èmi ni olówó orí ọkọ ọmọ mi.
Ló ń bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ta ni ẹ? Wọ́ wá tẹ́ o, mi ò sùn mọ́jú lánàá o, òwe ẹ̀sìn mú ìyàwó mi, ó ń tẹ́ ní àwọ̀. Nǹkan tó jẹ́ pé mo máa ń mú mọ́ mi, mo máa ń gé wọn jẹ, máa ń styles wọn, máa rá yín wọn jẹ, yín wọn jẹ ni. Ó wá mú ìyá yẹn ló ṣe pa, ló ṣe pò, mo wá ń yọjú, mo ń yọjú ní ilé sùn.
Ìwọ ni ó máa ń yàn nǹkan jẹ, ṣòro àwa máa ń bù nǹkan jẹ ni.
Ní nǹkan ní nǹkan.
Àdùkẹ́ Alájọ ló ń rìn nísìn.
Àdùkẹ́ Alájọ.
Àdùkẹ́ Alájọ yín ti dé o. Àdùkẹ́ Alájọ yín dé o.
Àdùkẹ́ Dùkẹ́, Àdùkẹ́ Alájọ.
Èmi nìyẹn o.